Gbogbo wa tí a ti máa ń gbọ́ ètò yìí nílé lóko, tó ì jẹ́ pé Ọlọ́run ti lo ètò yìí láti fi ṣiṣẹ́ ribiribi nínú ayé wa. Mo gbà ládùúrà lórúkọ Jésù, bó tún ṣe ń gbọ́ tòní, ìyanu tó fọkàn sí yóò ṣẹlẹ̀ nínú ayé wa. A tún sọ tẹ́lẹ̀ tí ọ̀sẹ̀ wa ní abẹ́ àkóso bàbá wa Fẹ́ńdọ́ sọ ọ̀gá Babátúnjí ti Diocese Ọ̀ṣun Anglican Communion. Ẹ jẹ́ ká gbàdúrà. Aláàánú àti olóore, a gbé yín ga, ẹ̀yin lẹ ṣe gbogbo ìgbàkigbà tá a bá sì ti ké pè yín, dá wa lóhùn. Lónìí Olúwa, lórúkọ Jésù Kristi, Olúwa, ẹ gba ọpẹ́ wa, ẹ̀mí mọ́, ẹ gba ẹ̀yìn wa. À ń lọ nínú ètò náà, Olúwa, ẹ jẹ́ á bá yín pàdé. Ohun kan tó ń bà wá nínú jẹ́ nínú ọkàn wa, lórúkọ Jésù, Olúwa, ẹ bá pàdé lónìí. Nígbà tí a ó bá fi gbọ́ ètò yìí tán, Olúwa, jẹ́ ká di alábùkún fún. Jésù Kristi Olúwa wa, àmín. Ohun tí a gbé yẹ̀wò tí a ó fi gbàdúrà lónìí, òun náà la ó tún yẹ̀wò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ bá mi ṣí Báíbù wa sí Galatians chapter 4 verse 1 to 4. Let's open our Bible into the book of Galatians chapter 4 verse 1 to 4. Ah, màá kà á láti bí. Ǹjẹ́ mo wí, ní ìwọ̀n ìgbà tí àrólé náà bá wà ní èwe, yàtọ̀ nínú ohunkóhun sí ẹrú, bí ó tilẹ̀ wà, ó wà lábẹ́ olùtọ́jú àti ìríjú títí fi di àkókò tí yàn tẹ́lẹ̀. Gẹ́gẹ́ ní èwe, wá wà ní òǹdè lábẹ́ ìṣẹ̀dá, ṣùgbọ́n nígbà tí àkókò kíkún náà dé, Ọlọ́run rán ọmọ rẹ̀ jáde wá, ẹni tí a bí ní obìnrin, a bí lábẹ́ òfin. Kí ni mo fẹ́ mú jáde? Kí la fẹ́ gbọ́ nínú ọ̀rọ̀ yìí ká tó gbàdúrà? Ọ̀rẹ́, mo pe àkọlé yẹn ní slave in his father's house. Ọmọ ẹrú nínú ilé bàbá rẹ̀. Ọmọ ni o, àrólé la pè o, the one that will succeed his father. Ṣùgbọ́n ìgbésí ayé tó ń gbé nínú ilé bàbá rẹ̀, ìgbésí ayé ẹrú ni. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ìwọ náà ọmọ ọba ni ọ́? O ò gbọ́ òwe kan tí àwọn ọmọ ọba máa ń pa ni? Wọ́n ní ọmọ ọba kì í jayé bí ẹrú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọba ó ń gbé ìgbé ayé ẹrú nígbà tó sì jẹ́ ọmọ ọba. Ìwọ náà pẹ̀lú irú ìgbé ayé wo ló ń gbé? Ó wà nínú ilé bàbá rẹ, ò ń gbàdúrà déédéé. Ohun gbogbo tó yẹ kó o ṣe ni kó o ṣe, ṣùgbọ́n nǹkan ò dán mọ́rán fún ọ. O rí i pé ènìyàn ti fẹ́ di ẹrú nínú ilé bàbá rẹ̀ torí pé ó ń gbàdúrà, ó wá dàbí ẹni tí ó mọ̀ ọ́ gbà. Ó ṣiṣẹ́, ayé ń fi ọ́ ṣe yẹ̀yẹ́, wọ́n lò mọ̀ ọ́ ṣe. Ṣé àwọn wá ń sọ fún ọ wípé àwọn ń ṣiṣẹ́ owó tàwọn ni o? Àwọn náà ń jí láàárọ̀ ni, ṣé ìwọ náà ò jí ní oṣù kálẹ̀? Ṣùgbọ́n ọ̀bọ rẹ̀ ojoojúmọ́ ní làágùn, irun rẹ̀ ò mọ̀ yọ. O gbọ́n tí ẹsẹ̀ kẹta sọ. Ó ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwa nígbà tí a wà ní èwe, àwa wà ní abẹ́ òde lábẹ́ ìpilẹ̀ṣẹ̀ ẹ̀dá. Máa gbọ́, bí ènìyàn bá nínú níná nínú tó bá ń bẹ nínú ẹran ara tí ò sí nínú Ọlọ́run, wò ó, ìnira burúkú mọ̀ ní ayé rẹ̀. A kàn máa gbé bí ẹni tí ò ráyé wá, torí pé a ò tí ì là lójú kó mọ̀ wípé kì í ṣe irú ìgbé ayé ló yẹ kó máa tó ń gbé ló yẹ kó máa gbé. Ẹlòmíà sọ pé ẹwọ ẹtí ẹjẹ márùn lọ bá járe, máa padà máa tún yàn ń gbà míì. Ah, ó accept defeat, ó sọ pé kó máa bá a lọ bẹ́ẹ̀. Wo, mo sọ lórúkọ Olúwa, whether you like it or not, tó sọ pé ó máa bá a lọ bẹ́ẹ̀ lónìí, ẹ̀mí mímọ́ yóò fọ̀ jáde lábẹ́ òǹdè. Ẹlòmíràn ó ń bẹ lábẹ́ òǹdè. You are under bondage, you have to deliver yourself. Ó gbọ́ ẹsẹ̀ kẹrin ni, ó ní ṣùgbọ́n nígbà tí àkókò kíkún náà dé, when the time comes, your time to be favored, your time to be, ah, wo, mo sọ lórúkọ Olúwa, àkókò kíkún ayọ̀ rẹ lónìí gangan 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 yóò dé. Ó gbọ́n tí àkọmọ̀nà Dáṣìṣì Ọ̀ṣun sọ ni ní Psalm 102 verse 13. Ó ní ìwọ ó dìde, ìwọ ó sì ṣàánú fún Síónì nítorí ìgbà tí so ojú rere sí. Nítòótọ́ àkókò náà dé. I'm talking about the fullness of the time. So gbọ́, nígbà tí àkókò ààrẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ó lùsì àkọ́kọ́, kò rọ́wọ́ mú. Ayé wa ń wò pé is a loser, is a dancer, ṣé lèyìn ò lè ṣe gómìnà ni?
Ṣùgbọ́n nígbà tí àkókò kíkún dé, tí wọ́n announce ẹ̀ kó di gómìnà, àwọn èèyàn bá ṣe irọ́ ni o, wọ́n cancel ẹ̀, àní ò lè wọlé sẹ́, àní kì í so wọ́n ti announce, àwọn èèyàn ti ń celebrate náà, wọ́n ara àwọn èèyàn ti ń jó. Wo dancer àná, ó mọ̀ ti di Your Excellency, òun náà mọ̀ ti ń jókòó níbi gíga. Gbogbo àwọn tó fi ṣe yẹ̀yẹ́, wọ́n máa ti ń wá rí báyìí. Máa gbọ́ ohun tí mo sọ fún ọ ní, tí àkókò kíkùn rẹ bá ti dé, you don't need to struggle. Tí àkókò kíkùn rẹ bá ti dé, CV tó submit, wọ́n á pè ẹ́, wọ́n á ní kó máa bọ̀, torí pé a ó gbé ẹnìkan dìde tí a bí láti inú ènìyàn. Tí visa yẹn tó bá ti tó àkókò láti gbà, wọ́n ti deny ẹ three four times, wọ́n wá pè ẹ́, wá ní, "This is your time." Wọ́n á fi lé ẹ lọ́wọ́, ọ̀rọ̀ á wá yàtọ̀. Máa gbọ́, nílé yín, wọ́n ti sọ wípé bí wọ́n bá kówó lé ọ, kò sáṣeyọrí kankan tó fẹ́ ṣe. Tí àkókò kíkùn rẹ bá ti dé, ohun rere tán ti gbà lọ lọ́wọ́ rẹ, wọ́n á dá padà láti òní lọ lórúkọ Jésù. Àkókò kíkún ayọ̀ rẹ yóò dé lórúkọ Jésù. Mo gbàdúrà, áńgẹ́lì rẹ tí a ó bí láti inú obìnrin, tí ó gbé ire rẹ wá bá ọ, tí a ó lò fún ọ láti débi ògo rẹ lórúkọ Jésù, ẹ̀mí mọ́ ó gbé dìde lónìí. A ó sì bọ́ ọ yọ̀, a ó bọ́ ọ dúpẹ́. Àkókò rẹ kì yóò fà ọ́ ru lórúkọ Jésù Kristi. Ọkàn rẹ yóò sì balẹ̀. Bó o ti wá ń ṣe àfídíò yìí, bẹ́ẹ̀ náà ni mo tún sọ fún ọ wípé bó o ti ń ṣe ẹlẹ́yọ̀ kan, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run tó ń gbé àwọn áńgẹ́lì kọ̀ọ̀kan dìde fún ọ. Bó o ti ń fi tó ń fi fọ́nrán yẹn ránṣẹ́ sí àwọn ènìyàn mìíràn, táwọn náà ń gbọ́, táwọn náà ń soríire, bẹ́ẹ̀ ni oríire rẹ yóò máa pọ̀ sí, ọkàn rẹ yóò sì balẹ̀. Ògo ni fún orúkọ Olúwa Jésù Kristi Olúwa wa. Àmín. Dìde lónìí kó lọ ṣe rere, ó sì ti rí bẹ́ẹ̀.
Anglican Diocese Ọ̀ṣun, ọmọ Ọlọ́run ni wá, ẹ jẹ́ ká ṣiṣẹ́ f'Olúwa fún ìdàgbàsókè Anglican Diocese Ọ̀ṣun. Èrè ń bẹ fẹ́ni tó ṣiṣẹ́ f'Olúwa. A kí yín o, gbogbo ẹ̀yin ènìyàn wa nílé, ṣe dáadáa lẹ́wà o. Orúkọ tèmi ni Ọ̀ṣọ́mọ́wùmí láti Diocese Ọ̀ṣun, Diocese olóríire. Mo fẹ́ rọ̀ yín, mo sì fẹ́ gbà yín níyànjú ní orúkọ Olúwa wípé kí ẹ máa wo YouTube channel wa lóòrèkóòrè. Kí nìdí tí mo fi ń gbà yín níyànjú yìí? Kẹ́ ẹ lè bá a ní ìmísí ẹ̀mí mímọ́, torí pé oríṣiríṣi ètò la kó jọ pọ̀ fún yín láti di ẹni alábùkún fún nínú Kristi Jésù. A ní prophetic declaration wa, orísun ojoojúmọ́ wa, eléyìí tí yóò mú yín dàgbàsókè nínú ẹ̀mí kan, àti àwọn ọlọ́kanòjọ̀kan ètò la kó pọ̀ fún yín ní YouTube channel wa tẹ́ fi di alábùkún fún ní gbogbo ọ̀nà. Nítorí náà, ẹ máa subscribe sí YouTube channel wa. Bẹ́ẹ̀ sì ṣe ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run á bùkún yín lórúkọ Jésù. Ẹ ṣeun púpọ̀.